Bàbá ọ̀run àwa ń bẹ̀ ọ́, àwọn lẹ́sẹsẹ rẹ̀, dákun jọ̀wọ́ bàbá wáyé. Ìgbẹ́kẹ̀lé ra wá ẹ̀dá, ó wá dọ́wọ́ rẹ̀ o. Ọlọ́run ọ̀run dákun má jà pòfo. Àwọlẹ̀ síwájú rẹ̀ dákun bàbá. Èmi rà képe rọ́ lọ́sàn, má képe lówùrọ̀. Bàbá jọ̀wọ́ má jẹ́ n ṣiṣẹ́. Ìrànlọ́wọ́ ra wá ẹ̀dá, ó wá dọ́wọ́ rẹ̀ bàbá. Ọlọ́run rọ̀run dákun má jẹ́ àṣìṣe. Àwọlẹ̀ síwájú rẹ̀ dákun bàbá. Bàbá ọ̀run àwa ń bẹ̀ ọ́, àwọlẹ̀ sẹsẹ̀ rẹ̀, dákun jọ̀wọ́ bàbá wáyé. Ìgbẹ́kẹ̀lé ra wá ẹ̀dá, ó wá dọ́wọ́ rẹ̀ o. Ọlọ́run ọ̀run dákun má jà pòfo. Àwọlẹ̀ síwájú rẹ̀ dákun bàbá. Bàbá ọ̀run àwa bẹ̀ ọ́, àwọlẹ̀ sẹsẹ̀ rẹ̀, dákun jọ̀wọ́ bàbá wáyé. Ìgbẹ́kẹ̀lé ra wá ẹ̀dá, ó wá dọ́wọ́ rẹ̀ o. Ọlọ́run ọ̀run dákun má jà pòfo. Àwọlẹ̀ síwájú rẹ̀ dákun bàbá.
Ó ní àwọn tó rìn lọ́nà tóóró.
He said only those that walk by the
Ẹ̀kọ́ kan ṣoṣo fún ìsìn ìjáde òkú bàbá wa, bàbá àdúrà ìdásá wa, Senior Elder Apostle Moses Ọláolúwa Olùsànyà Adéjùmọ̀. Òun ni a mú nínú ìwé Jóòbù orí 14. The only lesson for this outing service for our father, Senior Elder Apostle Moses Olùsànyà Ọláolúwa Adéjùmọ̀, is taken from the book of Job, chapter 14. We'll be reading from verse 1 through 13. Ẹ̀kọ́ kíkà kan ṣoṣo fún ìsìn ìjáde òkú tí bàbá wa Moses Ọláolúwa Olùsànyà Adéjùmọ̀. Òun ni a mú nínú ìwé Jóòbù orí 14, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 13. Wípé ènìyàn tí a bí nínú obìnrin ọlọ́jọ́ díẹ̀ ni, ó sì kún fún ìpọ́njú. Ó jáde wá bí ìtànná ewéko, a sì ké e lulẹ̀, ó sì ń fò lọ bí òjìji, kò sì dúró pẹ́. Ìwọ sì síjú rẹ wò ó irú èyí nì, ìwọ sì mú mi wá sínú ìdájọ́ pẹ̀lú rẹ̀. Ta ni ó lè mú ohun mímọ́ láti inú àìmọ́ jáde wá? Kò sí ẹnìkan. Ǹjẹ́ àti ìpinnu ọjọ́ rẹ̀, iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀. Ìwọ ti pààlà rẹ̀, bẹ́ẹ̀ ni òun kò lè kọjá rẹ̀. Yí padà kúrò lọ́dọ̀ rẹ̀ kí ó lè sinmi títí yóò fi pé ọjọ́ rẹ̀ bí alágbàṣe. Nítorí pé Àbá wà fún igi bí a bá ké e lulẹ̀, pé yóò sì tún sọ, àti pé ẹ̀ka rẹ̀ tuntun kì yóò dá. Bí gbòǹgbò rẹ̀ tilẹ̀ di ògbó nínú ilẹ̀, tí kùkùté rẹ̀ sì kú ní ilẹ̀, síbẹ̀ nígbà tí ó bá gbòòrò omi, yóò sọ, yóò sì yọ ẹ̀ka jáde bí ewéko. Ṣùgbọ́n ènìyàn kú, a sì sán dànù. Àní ènìyàn jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ òun àdà. Bí omi tí ń tàn, bí omi tí ń tàn nínú ipadò, tí odò sì ń fà tì sí ìgbẹ́, bẹ́ẹ̀ ni ènìyàn dùbúlẹ̀ tí kò sì lè dìde mọ́, títí ọ̀run kì yóò fi sí mọ́. Wọn kì yóò jí, a kì yóò jí wọn kúrò lójú oorun wọn. Ẹsẹ̀ 13 tí í ṣe ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Ah! Ìwọ ìbá fi mí pamọ́ ní ipò òkú, kí ìwọ kí ó fi mí pamọ́ ní ìkọ̀kọ̀ títí ìbínú rẹ yóò fi ré kọjá. Ìwọ ìbá lànà ìgbà kan sílẹ̀ fún mi, kí o sì rántí mi. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà náà. Kí Olúwa kó fi ìbùkún sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ náà. Jésù Olúwa wa.
It's late Senior Elder Apostle Dr. Moses Ọláolúwa Adéjùmọ̀, MONJP, ni a ó rí nínú ìwé Tẹsalóníkà kìíní orí 4 ẹsẹ̀ 13 títí dé 18. Màá bẹ̀rẹ̀ kíkà náà. Verse 13. Ṣùgbọ́n àwa kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè, ará, ní ti àwọn tí ó sùn, pé kí ẹ máa bìnújẹ́ gẹ́gẹ́ bí àwọn ìyókù tí kò ní ìrètí. Nítorí bí àwa bá gbàgbọ́ pé Jésù ti kú, ó sì ti jíǹde, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò mú àwọn tí ó ti sùn pẹ̀lú nínú Jésù wá pẹ̀lú ara rẹ̀. Verse 15. Nítorí èyí ni àwa ń wí fún yín nípa ọ̀rọ̀ Olúwa, pé àwa tí ó wà láyé, tí ó sì kù lẹ́yìn dé àtiwá Olúwa, bí ó ti wù kí ó rí, kì yóò ṣáájú àwọn tí ó sùn. Verse 16. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo, pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ìpè Ọlọ́run. Àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́kọ́ jíǹde. Verse 17. Nígbà náà ni a ó sì gba àwọn tí ó wà láyé tí ó sì kù lẹ́yìn sókè pẹ̀lú wọn sínú àwọsánmọ̀ láti pàdé Olúwa ní ojú ọ̀run. Bẹ́ẹ̀ ni àwa yóò sì máa wà títí láé lọ́dọ̀ Ọlọ́run. Verse 18. Nítorí náà, ẹ máa fi ọ̀rọ̀ wọ̀nyí tu ara yín nínú. Kí Olúwa kí ó bùkún gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ náà.
Ìwé Dítámì orí 32, ẹsẹ̀ 29, 32:29. Ó wí pé ìbá ṣe pé wọ́n gbọ́n,
Says, if They are wise
Kí òye kí ó sì yé wọn.
And they have
Ìbá ṣe pé wọ́n gbọ́n. Kí òye kí ó sì yé wọn. Wọn bá máa ro ìgbẹ̀yìn wọn. Ìbá ṣe pé wọ́n gbọ́n.
That if they are wise And they have understanding,
Kí òye kí ó sì yé wọn. Wọn bá máa ro ìgbẹ̀yìn wọn.
Of their end.
Ìyẹn wọ́n ṣe pé ìpàdé yìí ní ìpàdé àwọn ọlọ́gbọ́n.
That is why I call this gathering the gathering of those endowed with wisdom.
Nítorí pé èrò kò sí èrò kan tó yẹ kó wá sí ọkàn ènìyàn nínú àkókò yìí.
And the thought that ought to come to your mind at this moment
Bí kò ṣe pé báwo ni ìgbẹ̀yìn yóò ṣe rí.
is how will my end be?
Gbogbo wa péjọ láti bu ọlá láti fún bu ọlá fún ẹnìkan tó wá sínú ayé yìí tó sì fi ọgbọ́n lo ìgbé ayé rẹ̀.
We gathered here to honor our late father who has spent
Ẹni tó yàn láti wá sínú ayé jẹ́ pé ó yàn ọ́ láàyò láti máa mú inú àwọn ènìyàn dùn.
He has chosen to make people happy.
Tó pé ayé yìí orúkọ rẹ̀ di mímọ̀ fún rere.
And in this life, Enoch walked with God.
Òun náà ló sì jẹ́ pé òun nìkan ní a kọ àkọsílẹ̀ pé Ọlọ́run mú un lọ sí ọ̀dọ̀ ara rẹ̀.
And he was the only one that will met from the that took him himself.
Ohun kan tí ọlọ́gbọ́n èèyàn tún gbọ́dọ̀ máa ṣe ni pé gbọ́dọ̀ máa tó ìṣúra rẹ̀ jọ sí ọ̀run.
That a man endowed with wisdom is treasure in heaven.
Orí pé nínú ayé yìí lónìí, ìṣe ni àwọn èèyàn ńlàkàkà láti máa bẹ̀rẹ̀ sí tó ìṣúra wọn jọ sínú ayé.
In this world today, people are struggling to gather their wealth on earth.
Nítorí ìdí èyí, oríṣiríṣi ìwà àti pé ayé tó lòdì sí ìfẹ́ Ọlọ́run là ń ṣe.
And for this reason,
Mátíù orí 6 pé ẹ má tó ìṣúra yín jọ síbi tí kòkòrò àti ìpara ti ń bàjẹ́.
Jesus said, "Do not lay your treasure where there will be ant and drought,
Ó sì máa tó ìṣúra yín jọ sí ọ̀run.
but lay your treasures in heaven."
Torí pé ẹni tó tó ìṣúra jọ sí ọ̀run, ọkàn á wà níbi tí ìṣúra rẹ̀ wà.
He or she that lays treasure in heaven, his mind will be there.
Lónìí, ọ̀pọ̀lọpọ̀ wa àárín ìrìn àjò ayé yìí, ayé ìlà ronú rẹ̀, a ò tó ìṣúra wa jọ sí ọ̀run.
Many of us have refused to lay our treasures in heaven.
Arákùnrin àti arábìnrin.
Brethren,
Òjẹ́ tí má bèèrè lọ́wọ́ ẹni tí pé ṣo ní ìṣúra lọ́run?
If I ask you that did you have treasure in heaven,
Ṣo ní ìgboyà sọ pé mo ní ìṣúra níbẹ̀?
Will you have the confidence to say, I have treasure in heaven?
Mo mọ̀ pé kò ṣeé ṣe fún ènìyàn láti lọ sí báńkì kó kó check láì jẹ́ pé lákàntì níbẹ̀.
I know To go to a bank to want to withdraw without having money there.
Bẹ́ẹ̀ náà ni èmi àti ẹbí àti wà lónìí.
So is for you and I here today.
Tó ti ní ìdánilójú pé o ní ìṣúra ní ọ̀dọ̀ Ọlọ́run.
As you have the assurance that you have treasure with God.
Hallelujah.
Amen.
Ohun kẹrin tí ọlọ́gbọ́n ènìyàn gbọ́dọ̀ máa ṣe.
The fourth thing that a person endowed with wisdom must do,
Ọ̀pọ̀ ọlọ́gbọ́n ènìyàn gbọ́dọ̀ máa ṣe àkóso ilé rẹ̀ dáradára.
He must take charge of his family.
Ó gbọ́dọ̀ máa ṣe àkóso ilé rẹ̀ dáradára.
He must take charge of his home.
Mo kà á nínú ìwé mímọ́.
I read from the scriptures
Ó tó ọ̀nà méjì tí Olúwa bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà tó tó àkókò tí wọ́n palẹ̀ tó àti wọ́n kú.
That when people want to die,
Ọlọ́run ránṣẹ́ sí wọn pé sọ fún lágbájá kó palẹ̀ ilé rẹ̀ mọ́.
And the Lord said to them that he should prepare his house.
Nínú ìwé Isaiah 38.
From the book of Isaiah 38,
Ọlọ́run rán wòlíì sí wòlíì Ọlọ́run rán wòlíì sí Hesekáyà.
The Lord sent the prophet to Hezekiah.
Palẹ̀ ilé rẹ̀ mọ́ nítorí àdúrà kágbà kọ́ ló máa tún ilé ṣe.
That is so before he The prayer we are praying will not do anything at all.
Ọlọ́run sọ fún Hesekáyà pé lọ palẹ̀ ilé ẹ̀ mọ́.
And the Lord told Hezekiah, prepare your home.
Lọ fi ilé ẹ̀ ṣètò.
Now arrange everything in order.
Gbogbo bó ṣe kó wà dáradára.
Put everything in place.
Nítorí pé ó máa kú.
Because you are going to die.
Ará nínú Olúwa.
Brethren in the Lord.
Ní ọjọ́ kan, ó ní màmá òde rí nǹkan kan ṣe sí.
And the mother refused to do anything about it. That is, he had the assurance that where they are having grudges And this one said, I agree.
Tẹ́lẹ̀ sọ pé mi ò gbà. Tẹ́lẹ̀ sọ pé mi ò fẹ́.
And this one said, I don't And this one said, I will not go with you.
Tẹ́lẹ̀ sọ pé mi ò ṣe tèmi bẹ́ẹ̀. Àkọ́kọ́ màmá àwọn adókun ìjọba.
That if care is not taken, it is the government that will bury One thing or the other.
Ìwọ ọmọ Ọlọ́run tó wà ní. Ṣùgbọ́n dájú tó wà ogún kan wà tó wà fún gbogbo ènìyàn.
But there is one thing that is certain for every man.
Ogún kan wà tó dájú fún gbogbo ènìyàn.
There's one thing that is certain for every man.
Wọ́n náà pé gbogbo ènìyàn ni yóò kú.
Is that everyone will die.
Owó ò dájú.
Money is not certain.
Ọlá ò dájú.
Riches or wealth is not to God.
Òun tí Ọlọ́run sọ kò sí ságbára kan tó lè yí padà.
And what God has said, no power will change it.
Ọlọ́gbọ́n ènìyàn gbọ́dọ̀ máa rántí pé òun yóò kú.
And the person endowed with wisdom will know
Arákùnrin àti arábìnrin.
Brethren,
Ọlọ́gbọ́n ènìyàn gbọ́dọ̀ máa rántí òun ní òpin tí kò lópin.
What is the end that does not have an end?
Ikú tí ènìyàn kú sílẹ̀kùn fún ikú tí kò ṣùgbọ́n kì í ṣe ikú ní òpin.
But death is not the end of everything. The end of every man.
Òpin yìí kẹ̀dẹ̀ ni kò tún wá ní òpin.
And this end does not have an end.
Iṣẹ́ ni kò wá òpin tí wọ́n ti wá kú.
And if you think that if I die today,
Níbo ni ilẹ̀kùn wo ni ikú máa ṣí nínú irú òpin wo ni ara kan tó kọjọ sínú ilé ẹ̀ nìyẹn.
the man has arranged in his That is what he has gathered.
Arákùnrin àti arábìnrin, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbà bàbá wa
We thank God for the life of our father.
pé wọ́n bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ wọn yé pé
Many of his colleagues.
Lọ, Kristi ò tí ì lọ.
Our father is the one who has departed, but Christ is still there.
Bàbá ló kọjá lọ, àkókò bàbá ló
His own time has come to an end.
Ẹ̀mí Mímọ́ sì wà níbẹ̀.
And the
On behalf of the governor of Oyo State and the good people of Oyo State, I bring warm felicitations and our deepest condolences to the Adejumo family as we lay our grandfather of comedy in Nigeria to rest. For anybody who cares to know, though Baba Sala is or was an Osun State indigene, he spent the better part of his life in Oyo State, specifically in Ibadan. And therefore, the Oyo State people and the Oyo State government is very proud and very grateful to God for giving us Baba Sala in Oyo State. It is just unfortunate that we couldn't lay him to rest in Ibadan. We have deferred to the wishes of the family to bring Baba Sala to Ilesha. His Excellency the Governor of Oyo State, Senator Abiola Ajimobi, extends his greetings to all the clergy. We thank you for what you have done on a day like this. And we pray that the family that he has left behind will not disintegrate, will continue to bind and bond in the name of Jesus. Time is fast spent. We're here to give our solidarity, our support as we lay our Baba to rest. We thank God for his life. We thank God for the impact he made in theater. We thank God for the impact he made in Ibadan. Thank you very much.